Yan gúgúrú ọgbà ìrẹ̀lẹ̀ kó tó lè máa dín àkàrà. Ẹ̀yìn kan ẹ̀ ní nǹkan kan ṣe. Ìgbéraga kò jẹ́ wúlò. Ebi ń pọ̀, ebi ń pa àwọn tó so mọ́. Tí transformation ọba bẹ̀rẹ̀ mọ̀mọ́, tí ìyípadà ọba bẹ̀rẹ̀, wàá ta ìtìjú dànù. Ó fi orí ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀, ó dojú ìjà kọ àwọn agbéraga. Bí n bá pàdé rẹ, mo ti pàdé mọ̀mọ́ kan jò ní lójú fún 100,000 nínú òjò, bó ṣe eru mineral ti ń lọ rí. Àwọn tèmi nìyẹn. Mo wà Mọ́kọ́lá jò ní, mo rọ́ ọmọ kéńkéré kan, ó sáré wá fún mi ní face towel, ó ní kí n fi nu ojú mi. Mo rí bí ṣe ń lé mọ́tò irú ẹ̀ yọ yẹ ká ràn ọ́ lọ́wọ́. Pàdé mi ní church. Àwọn tèmi ń fowó tèmi ń ṣe nìyẹn. Àwọn tí ń bá rí pé wọ́n ń gbìyànjú, ẹ mọ̀ yẹ èyí tá a ti fún lówó tó wó rá mọ́ ọ lọ́wọ́. Oúnjẹ kújẹ, ọ̀lẹ, ọmọ gbójú ń tì mí. Ọ̀yá gbogbo yẹn, ẹ wòra yín, ẹ túnra yín wò báyìí. Ọyẹ wò mí, ẹ ò fáìn jù bá náà lọ. Ọ̀ fáìn jù bá ń lọ. Wọ́n jẹ́ wọn tú ọ jẹ́ olórí aṣọ náà lọ́wọ́ yìí. Gíran ni ẹnìkan níbo lẹ́sẹ̀ mọ̀ pé fáìn jù báyìí lọ. Ọyá jẹ́ mú ọ lọ́wọ́ ká mọ̀ sùn lé yín kí n wo bí o sùn jí tó ti jí láàárọ̀ yìí. Mú mi lọ bí mọ́tò rẹ, jẹ́ n wo orú ọkọ̀ tó gbé wá. Èló gan lọ rà? Ẹnìkan ní bí mo ṣe wá, mo ní mọ́tò 3 million. Wọ́n wọ́ bí kan jókòó sí. Ìgbà tí màá bẹ̀rẹ̀ ayé mi, ọ̀kadà mo kọ́kọ́ rà. Wọ́n bí mi, wọ́n ní, "Ah, pásítọ̀ ọlọ́kadà." Ìgbà táwọn èèyàn bí mi, wọ́n ní kí ló dé tí mo ra ọ̀kadà. Mo ní, "Ah, kí ni mo fi jẹun?" Tí n bá ti sọ̀kalẹ̀ lórí pẹpẹ ń bì, mò ń ṣiṣẹ́ Sunday o, èmi á máa ṣiṣẹ́ Sunday o. Tí n bá ti sọ lórí pẹpẹ, mò ń gbèrò nìyẹn láti Ṣàngó sí Apẹtẹ. Ìgbà mi máa gbé lọ sí Òkè Àdó, màá máa gun ọ̀kadà, màá máa gun. Ìgbà tí mo yà mí lẹ́nu, ìgbà tí n bá fi délé, Ọlọ́run ló mọ iye tá màá ti mú bíi 1,000, 2,000, 3,000, 4,000 wálé. A fẹ́ ṣèwé èlé wọ́n chọ́ọ̀chì ni, a fẹ́ ra nǹkan kan ní àpapọ̀ owó yẹn. Mo sì ń báyè mi bọ̀ nínú oko tí mò ń dá, nínú ẹja tí mò ń sìn, nínú ẹlẹ́dẹ̀ mi. Mo sọ fún yín, ẹlẹ́dẹ̀ mi kọ́kọ́ ràga sí gbogbo ṣọ́ọ̀ṣì. Ẹni tí ó bá lọ sókè, ibi ẹlẹ́rù ni ó gbé níbi ó bá ti wúwo. James chapter 4 verse 6, ó ní ṣùgbọ́n ó ń fúnni ní orí ọ̀fẹ́ sí i. Nítorí náà ló ṣe wí pé Ọlọ́run kọ ojú ìjà sí àwọn wo? Agbéraga. Ṣùgbọ́n ó fi orí ọ̀fẹ́ fún àwọn. Àǹkílẹ̀ mi rẹlẹ̀, ẹ̀mí tó ṣe é ránṣẹ́, ẹ̀mí tí ò jọra ẹ̀ lójú, ẹ̀mí tó lè ṣe gbogbo òwò, ẹ̀mí tó lè wọ ẹnìkan lọ́ọ̀kan tí ò ní rí pé òun dáa jù lọ. Àìmọye obìnrin tó sọkọ àyànmọ́ nù nítorí pé wọ́n ń rò pé àwọn dáa jẹ nìkan lọ, tó rò pé òun dáa jẹ nìkan lọ. Wọ́n sì lọ́mọ tó dáa, ó ní ọ̀pá rẹ̀ ìran ni sá gíláàsì ni ọmọ wò mọ́ dòde káwọn èèyàn máa sọ pé ọ fine, wọ́n á wù ọ́ pa. Ayé burú jù bẹ́ẹ̀ lọ. Àìmọye ìgbà tí wọ́n bá ti ń sọ pé ọ fine, àìmọye nǹkan ló ní fẹ́ ṣe mọ́. Ah, èmi tí mo wá fine báyìí, ṣé ni wọ́n wá rí tí mo gbé pure water, pure water, àtúnṣe bẹ́ẹ̀, pure water tútù. Ah, orí mi kọ́, orí ẹ̀ kọ́, n ò sì ní fi ọ́ ṣe nǹkan ńlá. Ebí mi mò ń sọ fún yín pé mo sa alábàárù rí, ṣé wọ́n mọ̀ pé mi ni? Ebí mi lèmi ń sọ fún yín pé mo ta omi ń géètì rí, ṣé bẹ́ mi ni? Ebí mi lèmi sọ̀tàn fún mò ń gun ọ̀kadà, ẹ̀yin mọ̀ pé mi ń gun ọ̀kadà ni. Ìtàn tí mò ń sọ fún yín lẹ́ ń gbọ́. Èmi mò ń sọ jẹkújẹ tí mo jẹ rí fún yín. Gbogbo yẹn ti dàfí ẹ̀yìn. Tó o bá níbi tó ń lọ, sọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ báyìí. Àìmọye àwọn tí ń ṣe pálapàla, tí wọ́n ń ṣe iṣẹ́ ìdọ̀tí, iṣẹ́ pálapàla yẹn, tó jẹ́ pé ní díẹ̀ ni wọ́n ti pàdé aláàánú. Aláàánú wọ kíkọ̀ mọ́bi tí ó wọ̀ ọ́ sí. Ó ń nòtísì ẹ̀ bó ṣe ń ṣàwọn iṣẹ́ ìdọ̀tí yẹn lówó ń wá látijọ́ Monday síjọ́ Sunday, Sunday to Sunday. Ẹlòmíì máa jókòó lẹ́nu, kò rí nǹkan kan ṣe. Òun ló fi jẹ́ pé Bíbélì ní ọ̀lẹ tọwọ́ rẹ̀ bọnú ìsáàsùn, kò lè mú wá sí ẹnu rẹ̀. Nígbà téèyàn bá lè dóúnjẹ jẹ, ẹ mọ̀ pé nǹkan mìíràn ni. First Peter 5:6, ó ní nítorí náà ẹ rẹra yín lẹ̀ lábẹ́ ọ̀kíni, lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run, kí òun kí ó lè gbé yín ga lé àkókò. Àwọn tí máa ń gbéga làwọn onírẹ̀lẹ̀, àwọn tó jẹ́ pé wọn ò consider ara wọn. They are so humble, kò sẹ́ni tí wọn ò lè pè ní brother. They are so humble, kò sẹ́ni tí wọn ò lè pè ní sister. Sister, God bless you. Ẹ̀yin kan sọ làó sì débi wípé tó o bá ń sọ̀rọ̀ báyìí, kò sí orí ọ̀fẹ́ ẹyọ kan nú ọ̀rẹ́, kò sẹ́ni tó lè pè lóko ọ̀ làkọ̀ mọ́ wọn lórí ní gbà o. Kìí ṣẹjọ́ rẹ̀ ńgbà tó ṣe pé ò ní background. Tó o bá ní background, ó mọ̀ pé ara èèyàn lóore wà. So mọ̀ ń bẹ̀ yín, ẹ̀yin ọmọ Comfort Life, ní ti ẹlòmíì, ẹ máa ronú wọn ṣáájú. Òní bẹ́ẹ̀ ni ẹ̀yin ìpẹ́ rẹ̀, ẹ tẹríba fún àwọn wo? Àwọn àgbà. Ẹ̀yin ìpẹ́ rẹ̀ túmọ̀ sí ẹ̀yin sisi. Bọ́ ọ bá wá lásọ tó pọ̀ bíi tàgbàlagbà, sọ wá lèkì sàbí rẹ̀ ni. Èbó wo lọ gbọ́ tó jẹ́ ayé ó sinmi? Gbogbo èbó tó gbọ́ náà òkùnkùn ríṣẹ́. Ẹlòmíì bá wo mọ̀mọ́ rẹ̀ lọ́ọ̀kan báyìí, ó ní ẹ̀yin ó school làpẹ́. Mọ̀mọ́ rẹ̀ ló ń pè ló school. Nítorí fóònù burúkú tó gbé lọ. Ẹ̀yin ìpẹ́ rẹ̀, tó o bá rí tágbàlagbà dúró, jí ó jókòó, ẹ wá jókòó mọ́ mi, ẹ máa bọ̀ mà, ẹ máa bọ̀. Àdúrà rẹ̀ pé wàá sì rọ́nà gbégbà, Ọlọ́run ó fún ọ nísìnyí, ó ṣe yìí fún mi, ọmọ mi, ayé rẹ̀ á dáa. Ó tán. Bẹ́ẹ̀ ni ẹ̀yin pẹ̀lú ẹ̀yin ìpẹ́ rẹ̀, ẹ tẹríba fún àwọn àgbà. Àní gbogbo yín, ẹ máa tẹríba fún.